Àbúrò wa làwọn èèyàn orílẹ̀-èdè Niger, kò yẹ ká dojú ogun kọ wọ́n, El-Zakzaky ló sọ bẹ́ẹ̀. Olórí ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Islamic Movement of Nigeria, Sheikh Ibrahim El-Zakzaky, ti rọ olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti má ṣe lo ọwọ́ agbára tàbí kó ikọ̀ sójà orílẹ̀-èdè wa lọ kógun ja àwọn èèyàn orílẹ̀-èdè Niger. Ó ní àbúrò làwọn èèyàn náà jẹ́ sí wa. El-Zakzaky sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lákòókò táwọn onímọ̀ kéwú kan lọ kí i nílé rẹ̀ tó wà nílùú Àbújá láìpẹ́ yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti ń nàka àbùkù sáwọn aláṣẹ orílẹ̀-èdè Amẹ́ríkà àti ilẹ̀ Faransé pé àwọn gan lẹ́kọ̀ọ́ ẹ̀dá tí wọ́n ń fẹ́ forí orílẹ̀-èdè wa Nàìjíríà gbá tilẹ̀ Niger nípa bí wọ́n ṣe ń yín sọ̀rọ̀ náà lábẹ́nú tí gbogbo nǹkan sì fẹ́ dàrú pátápátá báyìí. Ẹni tí kò mọ̀ ni kò mọ̀. Lójijì làwọn aláṣẹ orílẹ̀-èdè Amẹ́ríkà àti tilẹ̀ Faransé fẹ́ lo orílẹ̀-èdè Nàìjíríà láti kojú ogun sí ilẹ̀ Niger. Bẹ́ẹ̀ kẹ̀, ọmọ ìyá kan náà làwa méjèèjì jẹ́ ní gbogbo ọ̀nà. Àwọn ẹ̀yà gúúsù lè má mọ èyí pé ọ̀kan làwa méjèèjì jẹ́, ṣùgbọ́n àwa tá a wà lápá òkè ọya níbí mọ̀ dáadáa pé ọmọ ìyá wa làwọn aráàlú orílẹ̀-èdè Niger. Kò sí bá a ṣe fẹ́ máa ṣe é títàn kò ní so wá pọ̀. Àwọn baba ńlá wa kọ̀ọ̀kan jẹ́ ìbátan sílẹ̀ náà. Bá a bá sì ní ká wò ó nípa àṣà náà, kò fi bẹ́ẹ̀ sí ìyàtọ̀ kan lọ títí láàrin àwa méjèèjì rárá. Ẹlẹgbẹ́ pé ìbejì láti ọ̀run wá ni àwa méjèèjì jẹ́, tá a sì pààlà sẹ́gbẹ̀ẹ́ ara wa. Mo sì ń gbọ́ àhesọ pé àwọn sójà Nàìjíríà fẹ́ lọ kógun ja àwọn orílẹ̀-èdè Niger. Ọlọ́run kò ní jẹ́ kí èyí wáyé. Ohun tí mo mọ̀ tó dá mi lójú dáadáa ni pé àwọn alágbára kan ni wọ́n fẹ́ forí orílẹ̀-èdè wa gbá tàwọn orílẹ̀-èdè Niger yìí. Inú òkùnkùn ni wọ́n wà tí wọ́n sì ń tafà sínú ìmọ́lẹ̀. Àwọn gan ni wọ́n ń ti àwọn olórí wa pé ká lọ kógun jà wọ́n. A kò ní dojú ogun kọ àwọn tó jẹ́ àbúrò wa ká wá máa gbẹ̀mí wọn. Èyí kì í ṣe ohun tó dáa. Bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ fáwọn aráàlú orílẹ̀-èdè Iraq àti Iran tẹ́lẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà sí ti gbọ́ yín.